Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Shorty say she go wine am for me. If I go dash am money. Shorty say
I'm unavailable. They no dey see me.
I'm unavailable, yes. Torí for now, èmi gan mi ò sí available bí mo ṣe wà yìí.
Obi bàbá wa dé.
Àti Mary Davido bóyá kó máa mú mi lọlé.
Màá ní kó fún mi ní owó tó pọ̀ gan.
Èmi máa sọ fún un pé mo like ẹ̀, OG mi ni, èmi like ẹ̀.
I go Dubai for the baddest man, trust me.
Mo máa ní kó ràn mí náà lọ́wọ́ o, olórin lèmi náà.
Mo ti Abuja wá.
I'm from Gbagada.
Ojodu Berger.
Mo wá láti Ọ̀jọ́.
Mo wá láti Badagry lẹ́nìí.
Lekki Phase 1.
Coming from Gbagada.
Area Àgbàdo, Corn City.
Best track on that album will be Unavailable.
Gbogbo ẹ̀ pátá ni mo like.
I will. I'm on my will.
Most gbogbo track yẹn ni mo like o, but Unavailable ó mad gan.
I'm unavailable. Dem no dey see me.
Orúkọ mi ni Olúwatìmílẹ́yìn Karim. Ìlú Ọ̀yọ́ ni mo ti wá. Okay, so actually we are fans of Davido. A fẹ́ràn Davido lọ́pọ̀lọpọ̀. Ní irú èmi báyìí, mo ti Abuja wá torí pé mo like Davido. Ẹ mọ̀ pé ní Abuja tí a wà yẹ, kò kí n really sí entertainment dáadáa ní Abuja, so most times we don't get to see those things. But coming to Lagos now, mi ò ní parọ́ fún yín, price tí wọ́n fi sí kinní yẹn ti pọ̀ jù. For instance, irú TBS yìí, ibi tí mo máa ń wá everyday, actually, tí n bá tiẹ̀ lówó yẹ, I won't really pay to come and in TBS. Actually, I wouldn't. I felt, mo feel pé ó yẹ kí wọ́n subsidize the price yẹn. Irú èmi báyìí, trenches mo ti wá. And again, Naija ṣẹ̀ṣẹ̀ ń kúrò láti inú economic meltdown, everybody ti broke. We a fẹ́ràn Davido, but at this point, kò ń ṣe gbogbo wa la lè afford it. But anyways, a ṣì wá láti wá mingle pẹ̀lú àwọn fans in case tí a bá rí Davido, torí tí èmi bá rí, èmi máa sọ fún un pé mo like ẹ̀, OG mi ni, èmi like ẹ̀, but kò like nǹkan tí mo kàn fẹ́ fún un ni pé kó máa stand for our youths pẹ̀lú àwọn ìjọba nonsense ìjọba tí a ní. At least tíyàn kan tí ó lẹ́nu tó bá stand fún wa, wọ́n máa gbọ́rọ̀ wa. Track tí mo like jù ni this ẹjọ, this popular track tí gbogbo èèyàn ń jó sí, I'm unavailable, yes, torí for now, èmi gan mi ò sí available bí mo ṣe wà yìí. I love Davido so much. He should keep singing well. And I am sorry for his loss too, on his son's loss too. I pray the Lord grants them joy.
Orúkọ mi ni Ọ̀jẹ̀kúnlé Sunday Àdàlúpè lórí IG. Ẹ a wá fún show OBO Davido. Gbogbo bẹ ṣe ń rí, ẹ ṣáà rí irú bó ṣe pọ̀, ẹ ṣáà rí àwọn àlàyé mi. So a wá fún Davido ni, a dẹ̀ like album ẹ̀ púpọ̀ púpọ̀. Ó tún jẹ́ afúnimáwòbẹ̀, ó yẹ yín bẹ̀yẹn. So ẹ ṣe gan-an ni o. Inú album yẹn ṣe ń gbọ́ mi, gbogbo ẹ̀ pátápátá la like, gbogbo ẹ̀ ló dùn jù. Ẹ̀hẹ́, èyí tí mo like jù, gbogbo ẹ̀ pátá ni mo like. Àti Mary Davido bóyá kó máa mú mi lọlé. Ẹ̀gbọ́n, kó má ra aṣọ fún mi o, kó má kí nǹkan má gbé bẹ́ẹ̀. Èmi máa jẹun, màá máa ra aṣọ fúnra mi. Kákọ̀jọ máa wà, ṣó yẹ yín bẹ́yẹn? Kákọ̀jọ máa wà every time, ṣó yẹ yín bẹ́yẹn?
Orúkọ mi ni Aishat Johnson. Mo wá láti Badagry lẹ́nìí. Orin tí mo fẹ́ràn jù nínú album yìí ni Unavailable, and tí bá rí Davido báyìí báyìí tá wà níwájú ọ̀rá, màá ní kó fún mi ní owó tó pọ̀ gan.
Orúkọ mi ni Ọ̀túnba MVP, the MVP, àti area Àgbàdo, Corn City ni mo ti wá. Corn City ni mo ti wá pé kí wá wo eré Davido tó fẹ́ ṣe lénìí. Ah, Davido jẹ́ nìkan tí gbogbo èèyàn like gan ní orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé àwọn nǹkan tó máa ń ṣe, apart from orin tó máa ń kọ, ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́. So torí ẹ̀ ni ó fi ní fans púpọ̀ ní Nàìjíríà, ó ní fan base púpọ̀ ní Nàìjíríà. Irú eré tó wá táwa wọlé nìyí, ká ní pé ìlú òyìnbó gan ló ti ṣe, ọ̀gá pé kò ṣe ní Nàìjíríà, pé ibòmí ló ti ṣe gan, a máa lọ wò ó ń bẹ̀, nítorí pé a fẹ́ràn ẹ̀, a like ẹ̀ gan gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere tó dẹ̀ ń keep flag wa flying high. So nǹkan tó fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. So nípa orin tó yẹ gbé jáde yìí, ẹ gbogbo Track nínú album yẹn ló wà òkè. Gbogbo track yẹn gbogbo èèyàn lèmi like. So mi lè sọ pé eléyìí ni mo like ju eléyìí lọ, gbogbo ẹ̀ náà ni mo like. So nǹkan tí mo fẹ́ sọ nípa Davido, OBO Obo ọmọ Adeleke nìyẹn. Ẹ ṣé gan.
I'm Tejiri and I came from here, Lagos State. My favorite track on Timeless is Away. I'll tell him I love him. I've been a fan from Emiduro. I'll tell him I love him and I love his music. I've been a fan of his from the beginning. So yes.
Orúkọ mi ni Top J. I am here to celebrate with my mentor, Davido. I'm from Gbagada, so Davido is the kind of person I love so much, tí mo nífẹ̀ẹ́ sí gan. So ló mú mi wá sí concert yìí lẹ́nu because nínú track tí mo like jù nínú Timeless, most gbogbo track yẹn ni mo like o, but Unavailable, ó mad gan. You love it so much. Like, Davido is the kind of person that kill vibes. Like, he kill vibes to people. Like, any song, any track is always mad. Ó mad ni, kò sẹ́ni tí ò ní vibes sórí ẹ̀. So it's kind of person I love so much, and I love to hear that. I can't just wait for him to perform this night. Like, it's crazy.
My name is Wande. I'm coming from Gbagada. Came all the way to see Baddest Davido. Best track on that album will be Unavailable, because I'm unavailable to all bullshit. I'm unavailable. Them no they see me.
Orúkọ mi ni Ọmọ́wùnmí láti Òjòdú Berger. Gbogbo track yẹn ni mo like, but nínú gbogbo ẹ̀ ṣá, Unavailable àti Over Them. I'm unavailable. They no dey see me. I'm actually a bad singer. Nǹkan tí màá sọ fún un ni pé ó kú iṣẹ́ takuntakun.
Yeah, my name is Miracle Mimis J. I'm an artist. I'm an upcoming artist actually. I came all the way from Ojodu Berger, Omole, to watch Davido in TBS. And yeah, for the song, the album is actually classic. It's a hit. All songs actually are hits on the album. And my favorite song is actually the Namoni, because Namoni Gogon. And let me just sing it. Shorty say she go wine now for me. If I go dash her money. Shorty say, okay, fine. And if I actually see the video right now, man, I go dobale, man. I go dobale for the baddest, man. Trust me. So that's it, man. Miss J. Yeah, I'm an upcoming artist. Let me just sing one of my song actually. All she wants is money and they dildo. Oh shit, mad vibe. She dey play ball Luis Figo. Mogbe, Martin. She know they catch feeling, she dey catch flight. Mogbe, Martin. Looking for the guy we go treat you right. Mogbe, say boys are bad. Oh shit, boys are bad. Mogbe, then go break your heart. Oh shit, then go break your heart. That's the freestyle, man. Trust me.
Okay, orúkọ mi ni Aisha. Mo wá sí Timeless concert tí Davido organize. Track tí mo like jù nínú album ẹ̀ ni Kante, Unavailable àti Feel It. And I mean, I like Davido a lot. Mo nífẹ̀ẹ́ Davido gan ló jẹ́ kí n wà níbí báyìí. Mo wà lára àwọn tó ti nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ sẹ́yìn, láti ayé dúró, oríṣiríṣi dá mi dúró. Mo love Davido gan. Inú mi jẹ́ dùn pé ó ti padà wá sí orí, ó ti padà wá ṣeré fún wa. Tí bá rí Davido, mo ò lè sọ nǹkan tí màá ṣe fún o because I will be so excited.
Orúkọ mi ni Owólabí, Howolabi. Mo wá láti Ọ̀jọ́, mo represent Ọ̀jọ́. Mo wá fún Davido concert. The Feel It. Orin tí mo fẹ́ràn jù nínú album rẹ̀ ni èyí tí ó feature Casemen, Na Money Na Money àti Unavailable. Tí n bá rí Davido lọ́wọ́lọ́wọ́ báyìí, Mo máa ní kó ràn mí náà lọ́wọ́ o, olórin lèmi náà.
Wá lọ ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò mi ò pẹ̀lú mi, ṣé you go dey with me? Rótìmí ṣó máa dúró tì mí. Bọ́láńlé ṣe máa bá ẹ nílé tí n bá dé. Ọláìdé, girl, I'm tired of this your corny ways. Ohun tó ń wá lọ ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò mi o.
Orúkọ mi ni Tóbi Látòbílọ́ba, from Phase One, Lekki Phase One. Obi Baba Made, na wetin go first come out from my mouth be that. Kò tó máa tẹnu mi jáde nìyẹn first. Obi Baba Made. I will, I'm on my way o, láti jayé o, lálẹ́ Friday o, ṣé o mọ̀ wí o, I'm on my way o, láti jayé o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.